Even gan, mo tún jẹ́ nìkan tó ṣe omi tí gbogbo èèyàn mu ní LTV àti ọ̀dọ̀ bàbá Alhaji Wasiu Ayinde ló dìídì gbé iṣẹ́ yẹn fún mi pé wọ́n pákó ṣe bọ́nà ń ṣomi, ìwọ ló máa ṣomi Alhaji, ìyá Alhaji. Orúkọ mi ni Dr. Wasiu Alabi Ọláìyá Fapáṣiṣẹ́ Fọwọ́ Gbowó ní AK name mi tí gbogbo èèyàn mọ̀ mí sí. Time kan tí mo wà ní iléèwé ẹ̀kọ́ṣẹ́ níjẹ̀bú-Òde, òun lorúkọ yẹn jẹyọ. Ìkan nínú àwọn onílù àwọn ọ̀gá wa tá a rí láṣíwájú wa ló wá wò pé Fápákó Fápákó tó ń pè torí furniture craft níṣẹ́ tí mo yàn láàyò níbẹ̀. Wọ́n á ní má jẹ́ káwọn èèyàn gba orúkọ yìí bí ẹni gbagbá ọtí mọ́, máa jẹ́ kán pè ẹ́ ní Fapáṣiṣẹ́ Fọwọ́ Gbowó. Láti bẹ̀ lọ bá ṣe ṣéǹjì orúkọ yẹn nìyẹn, tó dẹ̀ fi wà bẹ́ẹ̀ lénìí. Ọmọ bíbí ìlú Abẹ́òkúta ni mí. Both mama and bàbá náà wá ṣiṣẹ́ nífọ̀. Ẹ̀wọ̀n tí òbí èèyàn bá dẹ̀ ti lọ ṣiṣẹ́ lágbègbè ibì kan tó dẹ̀ ti dominate ibẹ̀ yẹn, olúwẹ̀ náà á gbàyè. Ọlọ́run fàyè gbà wá ní ìlú Ifọ̀. A kàwé, a lọ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, a dẹ̀ lọ ti iléèwé gíga. A jáde iléèwé gíga ní 85, 87 ni mo wọ iléèwé ẹ̀kọ́ṣẹ́ ọwọ́ níjẹ̀bú-Òde. Mo ṣiṣẹ́ lórí furniture craft ni à ń pè lédè òyìnbó. Àwọn bíi furniture ni a tún ń pè lédè òyìnbó torí a ní carpentry and joinery, a ní furniture, a ní plumbing. Oríṣiríṣi àwọn iṣẹ́ ọwọ́ tá a ní ń lọ bíi 15, but furniture craft yẹn lèmi yàn láàyò ńbẹ̀. Àti bẹ̀ àti school yẹn ṣá láti bẹ̀rẹ̀ sí í ṣeré. But mentor mi tí mo ní lórí music kò ju Larry Man Ayinde. Olórin làwọn náà, but wọn ò sí láyé mọ́ báyìí. Wọ́n gbà mí láàyè gan-an kí n dára nú mi lórí music wọn gbà yẹn. Bọ́n ṣe kọ́kọ́ bẹ̀rẹ̀, èmi ni mò ń lùlù lẹ́yìn wọn. Ìgbà tán rí i pé ọgbọ́n àti òye tí mo ní nínú music ó ti ju ká máa lùlù fẹ́yàn, fúnra ara wọn náà lọ Èkó náà lọ kó àwọn boys wá náà wá ní kí n má lùlù mọ́, kí n máa manage band yẹn, kí n máa ṣe manager lẹ́yìn àwọn. Mo ṣáà ṣe manager wọn fún bíi ọdún bíi 15 tán fi ṣáájú wọlé. Gbà mo wá wò ó pé kéré yẹn má kí iṣẹ́ yẹn má kú, àwọn ọmọ tá a jọ wà lẹ́yìn wọn díẹ̀díẹ̀ tẹ̀lé mi, bíi mẹ́jọ méje wọ́n tẹ̀lé mi. Bẹ́mi náà ṣe dá agbo eré mi kalẹ̀ nìyẹn. Mo dá dúró ní 97 tí band mi ti bẹ̀rẹ̀. Ẹni táwọn wí wọ́n jáláìsí ní 92, wọ́n ṣe aláìsí. Àwọn tí mo wò ó pé a jọ dìde, àwọn bíi méjì mẹ́ta kan ní àdúgbò wa ní Fọ̀nbẹ́, àwọn bíi méjì ti jáláìsí, ẹnìkan sì wà láyé. À ń pe bàbá yẹn ní bàbá Àríyọ̀, fújì làwọn náà ń kọ. Àdẹ̀jọ ń ṣe ẹgbẹ́ olórin ní Fọ̀nbẹ́ náà ni, àjọ ń ṣẹgbẹ́ Pman, àjọ ń ṣẹgbẹ́ Fullman. Bàbá yẹn náà sì wà láyé nínú àwọn bíi mẹ́ta tá a jọ dìde. À ń pe máa nǹkan ní ọmọ bàbá láago, fújì làwọn náà ń kọ. A tún ń pe ìkan ní Yísá, fújì làwọn náà ń kọ, but wọn ò sí láyé mọ́. Àwọn tí mo mọ̀ láṣíwájú mi nídìí eré fújì wọ́n pọ̀. Irú bàbá wa Alhaji Wasiu Ayinde, àwọn aṣíwájú mi nínú eré music nínú eré fújì nìyẹn.
Mo fẹ́ lè sọ pé ìtọ́ni wọn nípa music, nípa ohun tó ń fi lélẹ̀ lórí èdè wọ́n fi ń pẹ̀ṣà, òun lèmi náà náwó gan. Mo dẹ̀ tún rí bí Alhaji Sir Shina Àkànní, Fuji Scopido ààrẹ, mo rí wọn gẹ́gẹ́ bí aṣíwájú rere. Ní àsìkò kan, máa ń ṣeré lọ sọ́dọ̀ wọn ní Mushin tí máa lò bí ijọ́ méjì mẹ́ta. Mo tún rí àwọn tí mo tún wò ní aṣíwájú táwa tún wá jọ jẹ́ sàwáwù ní Báyọ̀ Àkànní, Alhaji Gbóge Ráyè Àyìndé, Suleiman Adio Atawẹ́wẹ́, Malaika, Abbas Akande, torí ní time kan tèmi tí mo dá wà, Alhaji Abbas máa ń wá sí Ifọ̀. Wọ́n bá ti wá ṣe jump nífọ̀, wọ́n á pè mí pé àwọn ń bọ̀ níbí báyìí wá ṣe jump, tí mo dẹ̀ máa ti wà pẹ̀lú wọn. Àjọ máa ṣeré ijọ́ yẹn ni. Ó lè jẹ́ pé kán tó gorí stage lèmi ti máa gorí stage, àjọ máa ṣiṣẹ́ ńjọ́ yẹn ni. Mo rí wọn gẹ́gẹ́ bí sàwáwù mi tó jẹ́ pé àjọ, but mò ń wò wọ́n gẹ́gẹ́ bí aṣíwájú mi ńgbà yẹn. Àwọn náà ò dẹ̀ wò mí gẹ́gẹ́ bíi pé mo jẹ́ ọmọ kékeré sí wọn, but bíi category age mate ní gbogbo wa ní gbogbo àsìkò tí mo dá yẹn, àsìkò tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ọlọ́run ti fi ikú ṣe àgbà fún Báyọ̀ Àkànní. Gbogbo àwọn tí mò ń dárúkọ yìí, tí n bá rántí wọn, ominú á máa kọ mí pé kì í ṣe mímọ̀ àwa tá a ṣì wà, torí máa ń pa wọ́n bí ọtí ni, especially Báyọ̀ Àkànní Gbóge tó wà ní Àgbàdo ń bì. Ó máa fi ilé ẹ̀ lẹ̀ bíjọ́ 2, ó máa wá sọ́dọ̀ mi. Èmi náà máa ń lo bíi a week lọ́dọ̀ wọn. Even gan, mo fẹ́ lè sọ pé Báyọ̀ Àkànní pẹ̀lú ẹni tó ṣí mi lápá pé ọ̀gbẹ́ni, wọ́n náà lọ ṣe record. Mo ti ṣaṣọ búra, aṣọ búra tèmi àti Ṣínà, èmi àti Ṣẹ̀fíù Àlàó ṣe, òun ló jẹ́ kí n gòkè. Ìwọ náà ó ṣe gbẹ́ ẹyẹ kan jáde, owó wà lọ́wọ́ ẹ̀. Tá a bá sọ pé òòrẹ́ ni gbé ẹ, irọ́ ló ń pa, owó wà lọ́wọ́ ẹ. Lọ Báyọ̀ Àkànní jẹ́ nìkan tó jẹ́ pé ó ń try láti gún mi ń kẹ́sẹ́ pé kí n ṣá lọ ṣe, kí n ṣá lọ ṣe. Ọlọ́run dẹ̀ gbògo ní kó tó àsìkò tó kú, lọ́lọ́run ṣèyanu ni mo ṣe record àkọ́kọ́. Year 2015 ni mo ṣe àkọ́kọ́. Alhaji Báyọ̀ Àkànní jáde láyé ní year 2012. Lédè òyìnbó, à ń pè ní unexpected glory. Oore òjijì ni ó túmọ̀ sí ní Yorùbá. Nǹkan tí ó mú mi fà sẹ́yìn nígbà tí ọ̀rẹ́ mi Báyọ̀ tó ń pariwo pé kí n lọ ṣe record kò ju pé à ń pe máa nǹkan ní Begiwa producer. Àjọ ṣetán ní school ni. Tó bá ti wá ń sọ̀rọ̀ lórí rédíò, máa tó bá ti pe nọ́mbà wọn, máa gbà á. Mo wá ń try nọ́mbà yẹn, Ọlọ́run wá ṣe, wọ́n kàn gbé nọ́mbà mi jọ́ kan, wọ́n wá fix mi sí LTV. Wọ́n ní kí n wá pàdé àwọn ńbẹ̀. Mo wá lọ. Nígbà mo wá débẹ̀, mo ní à, record mo fẹ́ ṣe, mo dẹ̀ fẹ́ kán produce fún mi. Wọ́n ní àwọn á ṣe, ṣíṣe náà ni ó ti di ṣíṣe, pé but máa ní bíi 150 náírà, 150, pé máa ní. Gbogbo àsìkò yẹn, year 2013-14 ni. Ah, gbogbo àjọ tí mo dẹ̀ ní pé bóyá tí mo ní níkàáwọ́ láti gbà kò ju bóyá bíi 70, 80,000, 70 or 50,000 ní gbogbo àwọn àjọ tí máa ń ní nídìí okòwò iṣẹ́ tí mò ń ṣe. Mo wá bi wọ́n léèrè pé ṣé mo lè san lẹ́ẹ̀mejì? Wọ́n ní à, mi ì lè san, pé torí owó yẹn làwọn fẹ́ fi ṣe àwọn percussion.
Gbogbo àwọn boys táwọn máa kó sídìí iṣẹ́ yẹn àti studio money. Ah, mo ṣá bẹ̀ wọ́n bẹ̀ wọ́n pé kí n tiẹ̀ arrange 80 fún wọn. Wọ́n ní Ọláìyá kò lè ṣe é, kò lè ṣe é. Mo ní àyè bá mi bó tiẹ̀ jẹ́ pé kì í ṣọ̀ranyàn kẹ́yìn gba owó, but ẹ ṣèyanu pé ẹ àjọ bára wa nípò yìí, kẹ wá wò ó pé ẹ̀yin ni Ọlọ́run rán sí mi. Ó ní kóun bá tàn mí, tóun bá gba owó yẹn, a ní í ṣe nǹkan kan. Ah, pẹ̀lú ìrònú ni mo bá délé ńjọ́ táwọn wí, mi ò lè sùn. Ìgbà tó dijọ́ kejì, n bá tún pe onílù Pasuma. Wọ́n wà ní London ní àsìkò ìbáyìí. Wọ́n bá ní kí n pàdé àwọn ní restaurant kan ní àdúgbò wa ń bẹ̀. Wọ́n á ṣàlọ́ pàdé wọn. Wọ́n ní record ṣíṣe ò lè, tí n bá ní bíi 50,000 máa ṣe é. Ibi mo ti sanwó studio, mo ní mo ti san, mo ní máa wà. Wọ́n ní ẹ tí n bá ti sanwó studio, kí n wá 50,000 yẹn, kí n wá pé àwọn àmọ́ bí gbogbo ẹ̀ ṣe máa ṣe. Kò pẹ́ bá ṣe dájọ́ sọ́nà báwọn bí travelling wọn bó ṣe wáyé nìyẹn. But wọ́n fi ìpìlẹ̀ tó ṣe kinní lélẹ̀. Wọ́n advice mi pé kí n jẹ́ kí Ọláìyá tó jẹ́ surname mi kó máa appear nínú orúkọ yẹn, káwọn èèyàn má máa ṣe bí bóyá Wàsíù Àlàbí Pàsúmà ni àwọn èèyàn ń gbóhùn ẹ̀, torí tán bá gbóhùn eléré nígbà míì, ibi ohùn náà ti mọ ẹni tó jẹ́. Tán bá dẹ̀ gbọ́ orúkọ tán ò gbóhùn, kán má máa misuse orúkọ yẹn. Àwọn náà dẹ̀ tún sọ pé kí n má jẹ́ kán pe Fápákó mọ́, kí n máa jẹ́ Fapá Ṣiṣẹ́ Fọwọ́ Gbowó. Bọ́dẹ̀ ṣe sọ orúkọ yẹn níjọ́ yẹn, bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn èèyàn ń pè mí. Wọ́n sì ń pe Fápákó yẹn o, but Fapá Ṣiṣẹ́ yẹn, Fọwọ́ Gbowó, òun ni ó ṣe kínní. Gbogbo àwọn àsìkò yìí ni máa ń wá rántí impact àwọn èèyàn kọ̀ọ̀kan nídìí iṣẹ́ mi, bọ́n ṣe ń dá sí àti bọ́n ṣe ń ṣe pẹ̀lú mi. Máa wá inspiration wá gbé àwọn orin wá nípasẹ̀ pé wọ́n tọ́ mi sọ́nà nípa lọ síwájú nídìí iṣẹ́ yẹn. Irú onílù Pasuma tí mo dárúkọ nísìn, bó ṣe fún mi ní orúkọ yẹn, ìjọ yẹn náà ni inspiration gbórúkọ yẹn wá pé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ Fápákó ni wọ́n ń pè mí, àmọ́ nísẹ̀yìn Fapá Ṣiṣẹ́ lèmi, máa fapá ṣiṣẹ́, máa fọwọ́ gbowó ń tèmi, orúkọ tó bá wùn ni là ń jẹ́ lẹ́yìn odi. Ó wà nínú orin record mi. Ìjọ yẹn ni inspiration gbé ọ̀rọ̀ yẹn wá, orin yẹn wá, ọ̀rọ̀ wá di orin. Gbogbo àwọn tí wọ́n ń fún mi ní ìgbélárugẹ lórí iṣẹ́ yẹn, mi ò lè gbàgbé wọn. Àwọn tó dẹ̀ tó ń fi idea owó fún mi ní ìgbéga náà, mi ò gbàgbé wọn títí dọjú èní. But nǹkan tó wá mú ìlọsíwájú yẹn gbòòrò sí ni pé à ń ṣe meeting Fullman ní fọwọ́nbẹ̀ yẹn, bí èèyàn mi kan láti ìlú ọba bó ṣe rán producer kan sí wa nìyẹn. Wọ́n ó rán wọn pé kán wá bá mi nífọ̀, ẹnìyẹn dẹ̀ wá bá mi. Bí wá mi tó wá bá mi, à ń pe máa yẹn ní Ṣìfọlálọmí. Kì í ṣe Ọlálọmí pèdèpèdè orí rédíò. Ẹ mọ̀ pé Ọlálọmí tóbi mẹ́ta ní music industry. Ọlálọmí lẹni náà ń jẹ́. Àwọn èèyàn dẹ̀ mọ̀ dáadáa, ó ń market ọjà, ó ń produce ọjà, wọ́n mọ̀ dáadáa lóṣòdì ní Bọ́ládé ibi tá wọ́n ti ń ta àwọn iṣẹ́ wa. At the end of the day, máa yìí kàn ní òun béèrè mi. Èmi dẹ̀ ní chairman Fullman ní gbogbo àsìkò yẹn. Mo ṣáà sọ fáwọn ọmọ ẹgbẹ́ mi pé kan excuse me, mo fẹ́ rí àlè yẹn. Wá ní èmi náà rán òun sí o, pé wọ́n ní máa àwọn máa ṣiṣẹ́ kan fún mi, pé ẹnìkan láti ìlú òyìnbó. Mú níta ni ó ní Taofeek náà ń jó. Taofeek náà ń jó. Mo ní èèyàn mi ní ibo lẹ ti ríra? Ó ní ó kọ̀ sí òun láti ìlú òyìnbó ni pé kóun assist mi lórí iṣẹ́ mi.
Mo ní kí lẹ ẹ, ó ní kí ni mo fẹ́ káwọn ṣe fún, kí ni òun, kí ni èmi fẹ́ káwọn ṣe fún mi? Mo nígbà tẹ́ ti ní ohun fọ̀ sí yín láti ìlú ọba, ní tẹ́ bá rí i pé ẹ lè ṣe lórí ọ̀rọ̀ mi ni kẹ́ ẹ ṣe. Ó ní ẹ máa ṣe record. Àwọn orin wo lẹ ti ní? Mo wá lọ gbé àwọn script orin mi, mo gbé jáde. Ó ní orin yìí ti tó ṣe record náà, pé but àá fi kún kíṣẹ́ yẹn lè kún dáadáa. Ó ní but ẹ máa rà á ní o, ẹ máa rà á ní, a máa ta orin yẹn fún yín ní o. Tí a bá dẹ̀ ti tà, ẹ lè rí i pé kẹ́ ẹ tún gbọ́ lẹ́nu ẹnìkan, àwa la ní la ṣe tà á. Mo ní mo gbọ́. Ìjọ́ kẹta bíjọ́ kẹrin tá a discuss ọ̀rọ̀ yẹn, bọ́n tún ṣe pè mí nìyẹn. Wọ́n ní ṣé mo wà nílé? Mo ní mo wà nílé. Wọ́n ṣe wá nìyẹn. Wọ́n ní a ti bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí o, gbogbo àwọn orin tẹ níyẹn, ègbé ẹ̀ ẹ̀ kọ́ sọ́tọ̀, vocal ẹ̀ ẹ̀ kọ́ lọ́tọ̀, máa dẹ̀ máa record ẹ̀. Tí n bá ń record ẹ̀, máa mọ bí mo ṣe fẹ́ ṣe é pẹ̀lú àwọn ète mi ní, bá a ṣe máa tò sí àwọn ète mi ní. Àṣàṣe gbogbo iṣẹ́ yẹn fún bíi 3 hours nínú sitting room mi. Bí iṣẹ́ yìí ṣe bẹ̀rẹ̀ nìyẹn o. A bá lọ sáré book studio pápápá, àṣàṣe gbogbo kìíní yẹn. Bí iṣẹ́ ṣe dúró nìyẹn o. Ṣé mo wá wò ó pé láàárín ọ̀sẹ̀ kan, ẹni ìdé orí òjijì leléyìí o, unexpected glory. Èèyàn ńlá lẹ dárúkọ yìí o. Ààrẹ onífàájì gbogbo Olúfọ̀ ní Chief Larry Àyìndé, tí gbogbo ìlú mọ̀ọ́ká olórin nílùú Ifọ̀ ni. Even gan àwọn àti Shefiu wọ́n jọ figagbága nígbà yẹn ni. Àwọn àti Abbas Akande wọ́n jọ ń fi gbágbágba ńgbà kan ìgbà yẹn náà ni. A tún ń pe má nǹkan ní Ṣáúrá, Ṣáúrá Agége. Ìyẹn náà máa wá sí Ifọ̀ wa ńbẹ̀ yẹn, wọ́n máa jọ ṣiṣẹ́ pọ̀, wọ́n á ṣe collabo work, wọ́n á ṣá ṣiṣẹ́ yẹn tó jẹ́ pé àwọn èèyàn wọ́n máa jáde wá láti Ṣàngó, látàgége, wọ́n máa wá wò wọ́n. Débi pé bí ọba ni Chief Larry Àyìndé jẹ́ nílùú Ifọ̀ yẹn nínú àwọn olórin. Gbogbo àwọn olórin tó dẹ̀ tó kù wọ́n ń tẹ̀lé lẹ́yìn ni. Mo fẹ́ lè sọ pé ní gbogbo àsìkò tó wà láyé, kò fi nǹkan kan pamọ́ kan fún mi nígbà kankan. Ní year 2000, year 2001, mo ṣe remembrance fún wọn. Year 2021 náà mo tún ṣe remembrance tí mo ṣe fún wọn. Láti ìgbà náà ti ṣáájú wọlé, ó ti ń lọ bíi mẹ́rin tó jẹ́ pé mo pe àwọn sàwáwù wọn yẹn pé a fẹ́ ṣèrántí olóògbé wa o, kan yọjú o. Gbogbo wọn dẹ̀ yọjú. Mo pe lọ Idris, mo pe ààrẹ, mo pe Alhaji Shefiu Alao, gbogbo wọn náà dẹ̀ wá. Báyọ̀ Àkànní náà wá, Gbóge wá, gbogbo àwọn tó mọ ààrẹ onífàájì wa tìlú tìfọ̀, Chief Larry Àyìndé, gbogbo wọn náà yọjú nígbà à ń ṣe ayẹyẹ ìrántí wọn, torí wọ́n ní dúdú dúdú là ń ṣèrántí olódodo, tí gbogbo àwọn èèyàn dẹ̀ wọ́n tẹ́tí sí message tá a ṣe ń gbà yẹn náà lọ́hùn. Wọ́n tún ṣàdúrà fẹ́mi náà tí mo ṣe agbátẹrù bí gbogbo ayẹyẹ ṣe wáyé. Nǹkan tí Larry Man fi lọ́lẹ̀, òun ni mò ń jẹ lénìí, torí bàbá mi ò lùlù, ìyá mi ò kọrin. Irú nǹkan nígbà míì tí n bá kó sákárà tí mo fi kọ́ gànà lé, màmí á ní, "Ṣé bàbá ẹ lùlù ni ló ṣe gbé lọ gbé sákárà tàpàlà tó fi kọ́ igun lé?" Mo ní, "Mọ́mì, àṣé àdín nǹkan díẹ̀ ńṣe ni kẹ́ máa fún wa ládùúrà." Ìjọ tí Musiliu Haruna Ìṣọ̀lá wá mi wálé, ìjọ yẹn ni mọ́mì mi ló yọ̀ǹda mi pé àwọn fi mí lọ́rùn lẹ̀ nídìí iṣẹ́ orin, torí ń ṣe náà ń pariwo lé mi lórí, iṣẹ́ orin ò jẹ́ kó o ṣe, kó o ṣiṣẹ́ tó o kọ́ yìí, Ẹ iṣẹ́ tó dẹ̀ lọ kọ́ mi ò rán ẹ lọ díẹ̀, ṣẹ́ni tó kàpótí lè ní máa kàpótí lọ́la. Gbogbo ọ̀rọ̀ wọn yẹn wà lórí ẹ̀mí mi tó yẹ pé wọ́n bá ti ń sọ, máa ti wò pé gbogbo ọ̀rọ̀ tí màmá ń sọ yìí, ó fẹ́ lé mi débi eré ayọ̀ mi ni, mi ò bójú ẹ̀yìn wò. Even gan tí Larry bá dé tó ní àti níṣẹ́ níjọba yìí o, àti níṣẹ́ níjọba yìí o, àti òun ti gbowó, òun ti ná, òun ti ṣe gbá, òun ti ṣa, màmí á ní ọ̀rẹ́ ẹ ló wá ló lóun ti gbowó tóun ti ná yìí, báwo lẹ ṣe fẹ́ ṣe owó tó ná? Mo ní àárí irinṣẹ́ gbogbo bẹ́ẹ̀ ni mo dẹ̀ máa fulfill, tó jẹ́ pé ẹnìkan ò ní wá pariwo lé wa lórí. Ó jẹ́ kó wá fi ẹ̀yìn tì mí gan, ó fi ẹ̀yìn tì mí. Even gan nínú gbogbo life ẹ̀, ariwo mi ló máa ń pa jù nínú life. Á ní èmi ni igi lẹ́yìn ọgbà wọn, Ọlọ́run dẹ̀ ni. Kà jẹ́ bí mo ṣe lè ròyìn wọn, mo tún sì lè ròyìn wọn síwájú àti síwájú sí bẹ́ẹ̀ lọ, but ká má pa ọ̀rọ̀ gùn lọ títí. Abẹ́ àsíá Fullman náà ni a wà. Ifọ̀ wa wà ní abẹ́ Ogun State Fullman Association of Nigeria, torí Ogun State ní ara Ogun State náà ní Ifọ̀ wa, Sango náà ara ẹ̀ náà ni. Bọ̀ gbogbo ẹ̀ka tí Fullman ní, Ifọ̀ jẹ́ gbòógì, ó jẹ́ gbòógì kan nínú Fullman, torí tá a bá ń lọ sí Ọ̀yọ́, àjọ ń lọ ní, tá a bá ń lọ sí Ìbàdàn, yóò gbọ̀ngàn gbà tá a fẹ́ lọ ṣokú ẹ̀ bàbá wa Alhaji, tá a fẹ́ lọ ṣokú ìyá wọn Alhaji Kollington, mo wà nínú àwọn tí wọ́n yàn tá a jọ lọ sí Ìlọ́ta ní àsìkò yẹn. Ilé Alhaji Wasiu Ayinde, ibẹ̀ láti ṣèpàdé lórí bá a ṣe fẹ́ ṣe ijọ́ mẹ́jọ, bá a ṣe fẹ́ ṣe gbogbogbò. Mo wà nínú National Exco tó jẹ́ pé gbòógì kan lèmi náà jẹ́ ńgbà yẹn, tó ń pè mí lọ pè mí bọ̀ lórí bí kinní yẹn ṣe máa ṣe. Even gan, mo tún jẹ́ nìkan tó ṣe omi tí gbogbo èèyàn mu ní LTV àti ọ̀dọ̀ bàbá Alhaji Wasiu Ayinde ló dìídì gbé iṣẹ́ yẹn fún mi pé fún pákó ṣe bọ́n náà ń ṣomi, ìwọ ló máa ṣomi Alhaji, ìyá Alhaji. Wọ́n dẹ̀ fún mi picture wọn, I customize ẹ̀, I share everything, a dẹ̀ ṣe àṣeyẹ yẹn. But nígbà tó tó stage kan, àwọn tí a wà lábẹ́ ní Ogun State wa ń bì, torí a ní state Fullman, a ní local Fullman, gbogbo àwa tí a jẹ́ bíi Pápá, Wàsinmi, Ifọ̀, Ayétòrò, Ṣàgámù, gbogbo àwa ẹ̀ka yẹn la wà lábẹ́ Ogun State Fullman. Ní gbogbo ẹ̀ka yẹn, wọ́n wá yan èèyàn kan pé òun ló máa represent Ògùn ní national. Nígbà tó máa yànyàn, èmi náà ni wọ́n yàn. Yíyàn mi tán yàn mí, ó ń bí àwọn ará Abẹ́òkúta nínú gan pé báwo náà ṣe máa fi àwọn lẹ̀ tí wọ́n máa lọ yan representative láti Ifọ̀. At the end of the day, àwọn àgbààgbà ẹgbẹ́ bíi Barry White, bíi Alhaji Kẹmúyẹ, gbogbo wọn ní wọ́n ti fa Fápákó kalẹ̀, ẹ má fi ẹnu, ẹ jẹ́ ká fẹnu tún ṣe kó lọ ṣàṣojú wa. Á dẹ̀ ṣe é débi pé á rí nǹkan wa máa fi jábọ̀ fún wa bí báwọn yẹn ṣe sọ̀rọ̀ yẹn, tí ọ̀rọ̀ yẹn fi, tí ọ̀tẹ̀ wọn fi lọlẹ̀ nìyẹn. A dẹ̀ ṣe é fún bí ọdún bíi 6. Nǹkan tí mo lè sọ ń bẹ̀ láti fi dáhùn ìbéèrè yẹn kò ju pé kì í ṣègbà tá a bá tahùn tàbí tá a jà lérè fújì ṣe ń dùn. Àwọn nǹkan tó mú wá ni pé nípa ìpìlẹ̀ téèyàn bá ti fi ti ara ẹ̀ gangan lélẹ̀ tó dẹ̀ kóyàn mọ́ra, nípa kíkóyàn mọ́ra táwọn èèyàn tó dẹ̀ kó mọ́ra, bóyá ń jẹ́ lẹ́sẹ̀ ni o, bóyá ń sọ̀rọ̀ ẹ ní àìdá náà ni o, tí ìwọ tó ń sọ náà tó ò bójú wẹ̀yìn wò, Tó kàn ń ṣe tiẹ̀ bó èèyàn á rí tiẹ̀ ṣe. Kò dìgbà tá a bá búra tàbí tá a jà lòkìkí fújì ṣe máa kàn nífọ̀ọ́ wa yẹn àti ní Ogun State Fullman wa. Ibi tó le dé, tá a bá wà nínú ẹgbẹ́, ilé ẹgbẹ́, a máa máa ṣọ́ ìjókòó báyìí ni pé kọ́ má lọ bu nǹkan sí orí àga fún wa dásìkò yìí. Ibi tí bíi pé béèyàn ṣe ń ṣe kó dìídì máa bí wọn nínú. Mo fẹ́ lè sọ pé nígbà tí mo ní Alhaji Wasiu gbé omi tí gbogbo àgbáyé fújì fẹ́ mu fún mi, omi yẹn bí ọ̀sẹ̀ 2 ni mo fi ṣe. Mo rí àwọn tó ń lọ takò mí nínú wa ní l'Ógùn State mẹ́rin tó ń sọ pé omi ọ̀gbàrá ni. Mo dẹ̀ ní iléeṣẹ́ omi, mo ní iléeṣẹ́ bottle water, Ọláìyá water ló wà lára ẹ̀. Mo ní iléeṣẹ́ yẹn tó jẹ́ pé ọ̀gá mi tó jẹ́ journalist fún mi lénìí, tó jẹ́ pé máa ń rí wọn gẹ́gẹ́ bí èèyàn tó dáa sí mi, wọ́n mọ̀ pé mo ní iléeṣẹ́ yẹn. At the end of the day, àwọn èèyàn á tún máa wá lo tẹ̀m̀bẹ̀lẹ̀kun pẹ̀lú ọ̀tẹ̀ láti fi ti èèyàn mọ́lẹ̀, láti fi ti èèyàn wọlẹ̀. Kì í ṣe pé fújì wà fún ìjà àtogun àtasọ̀, bí kò ṣe pé wọ́n kàn máa ń dédé, wọ́n á dédé kàn máa bínú orí, wọ́n á dédé kàn máa ń bínú orí, wọ́n á kàn dédé máa bínú orí. Ìjọ́ kan tínú bí mi pẹ̀lú àwọn kan lábẹ́òkúta ń bẹ̀ yẹn, mo ní ẹni bá ṣe iṣẹ́ mi, Ọlọ́run á ṣe iṣẹ́ ọ̀tọ̀ òun, torí àforíwérí àfarawé tí wọ́n ń ṣe, ẹni tọ́lọ́run bá ti dá, ìyẹn ò ṣe farawé. Àlàbí Wàsíù mi, water producer ni, medical director ni. Àlàbí Wàsíù mi, furniture director lọ́mọ. Nígbà mo ka bí oríṣi iṣẹ́ mẹ́ta tí mo èmi nìkan ń ṣe fún wọn, wọ́n tún sì ń bínú náà ni. Àwọn tó ń bínú náà, ìmíì ti kú lénìí tó jẹ́ pé a gbọ́dọ̀ máa dárúkọ. Wọ́n bínú tán fi kú ni. But téèyàn bá dẹ̀ ń téèyàn bá wà láàárín, tó rí pé o wà láàárín ẹ̀gún, èèyàn ló máa mọ bó ṣe máa máa ṣe, ló ṣe máa máa ṣe tí ẹ̀gún yẹn ò fi ní gún bọ́dì, táyè máa fi gba èèyàn. Inú ẹ̀ náà ni àwọn tá a jọ ń ṣe ń fọ̀ náà. Ó ti yé, wọ́n á kàn déédéé máa bínú orí. Kì í ṣe pé fújì wà fún ìjà tàbí asọ̀, wọ́n á kàn déédéé máa bínú. Èyí tó dẹ̀ mú bínú yẹn wá ni pé ipò tẹ́ni yìí wà, tẹ́yìn náà bá ní sùúrù, ẹ̀ sì máa débẹ̀. Tàbí àwọn kan làwa náà ṣáà sọ pé a wò gẹ́gẹ́ bí aṣíwájú nígbà tán sí mọ́, wọn ò gbèrò pé káwa má jáde tàbí ká má rí ṣe tàbí ká má rí fújì yẹn kọ. Ọlọ́run dẹ̀ gbà fún wa, ibi tán délé ní àti jù bẹ̀ lọ. Ibi tán wà kó tó di pọ́n kú, àti débẹ̀, àti tún jù bẹ̀ lọ. Tọ́lọ́run ò dẹ̀ sọ pé báwo ti wá ṣe jẹ́ lẹ́nu nídìí iṣẹ́ yẹn. Èmi kàn wòye pé wọ́n kàn máa ń dédé bínú ni, kì í ṣe pé fújì wà fún gbogbo ìkọ̀sẹ̀ ìbínú wọn yẹn, fújì ò sí fún un. Nípa ọ̀gá mi kan, Adéwálé Kóńtà, Student Fuji, mo ṣe bá wọn nígbàgbà, wọ́n máa ń sọ fún wa ní ẹ̀ Àlàbí, ibi tọ́lọ́run mú ẹ lọ, ibi tó jìn ní medical yóò jẹ́ kó ráyè music, but àwọn ẹgbẹ́ ò mọ̀ pé torí tiwọn lọ́lọ́run ṣe fún ẹ nímọ̀ gbogbo àwọn ọmọ tó ń tọ́ ló tó ń ṣiṣẹ́ lórí yẹn. Tó bá ń lagbo eré, tó bá l'accident, ìwọ náà máa gbéra wọn wá, ìwọ náà máa gbéra wọn wá báyìí, wá tọ́jú wọn. Tí nǹkan kan bá ṣèkánnu wọn, ilé ẹ̀ náà máa gbé wá. Tí kankan bá wúkọ́, ilé ẹ̀ náà máa rù wọ́n wá, wá dẹ̀ rí wọn tọ́jú, tí gbogbo wọn dẹ̀ ń sọ torí tiẹ̀ lọ́lọ́run ṣe, torí tiwọn lọ́lọ́run ṣe gbé ẹ kalẹ̀. Ẹni bá wá ń bínú, ẹni yẹn á bá rẹ̀ nù sọ́kàwé ni. Bí kòńtà ṣe ń wí fún mi nìyẹn.
Ṣe mọ̀ nígbà tá a ti láṣíwájú tó ń fún wa ní àtìlẹ́yìn, tó dẹ̀ tó ń fún wa message lórí gbogbo ìgbésẹ̀ wa, a gbọ́dọ̀ ní ṣìpáyà pé ó máa dáa náà ni. Irú Alhaji Táyé Currency àtàlájì Pasuma, ìjà wọn, ìjà àfẹ́ lèmi rí sí, ìjà àfẹ́ ni. Torí ẹ̀ ni àwa Fuman ṣe tètè rí parí. Ká ní ìjà ká ṣọ́ra ẹni, ká yìn ń bọn ni, ká fọ́ra wa lórí ni, a lè rí parí. Irú yìí tó tún ṣẹlẹ̀ ní gbogbo àsìkò tí a fẹ́ ṣòkú ìyá ọ̀gá wa Alhaji Kollington, ìyẹn Òṣùpá àti Alhaji Wasiu, èmi lọ́ba, ìwọ lọ́ba, tó ń fàfàfà, tó ń gbà bí ẹni gbàgbọ́ ọtí. Ẹ rí i pé ìjà àfẹ́ náà ṣì ni. Ìgbà tó jẹ́ ìjà àfẹ́, a rí parí. But ìjà àwọn bàbá sí bàbá, ìyẹn Alhaji Wasiu Ayinde àti Alhaji Kollington, ẹnu àwa onífújì ìsìn kò gba ìyá mi ẹ pàdé mọ́. Bàbá náà ti mọbi tí wọ́n kù sí nípa ọ̀rọ̀ tán fi tán sọ sí Alhaji Wasiu. Alhaji Wasiu náà ti mọbi tí wọ́n kù sí nípa ìwà tí wọ́n hù tí bàbá fi sọ ohun tí wọ́n sọ. Mo dẹ̀ rí i pé àárín yẹn náà wọ́n ti àti àwọn Alhaji kò lọ títí, torí májè ó bàjẹ́ ni president wa, májè ó bàjẹ́ ni wọ́n. Wọn kì í fẹ́ gbọ́ pé nǹkan kan ṣẹlẹ̀, wọ́n á ti gbégbèsè. Ó ti ìgbà tí a jọ ń ṣe ìpàdé ní national lọ́hùn, tó bá ti gbọ́ information lórí pé ẹnìkan àtẹnìkan, wọ́n máa jọ, wọ́n kàn máa yan committee kan ni. Wọ́n á ní ìwọ, ìwọ, ẹ̀yin mẹ́rin, ẹ gbọ́dọ̀ lọ lé Pasuma tó wọ́n máa fi di ọ̀sẹ̀ tó ń bọ̀, ká gbọ́ èsì pé ẹ̀rí lẹ́tà tá a fẹ́ kọ yìí mú fún un. Wọ́n máa invite ẹni yẹn, wọ́n á ti bá wọn sọ̀rọ̀. Wọ́n á tún invite ẹnì kejì náà lọ́tọ̀ọ̀tọ̀, wọ́n á ti bá wọn sọ̀rọ̀. Ibi tó bá wá fìpàdé ìparí ọ̀rọ̀ sí, gbogbo àwa ikọ̀ national a gbọ́dọ̀ mọ̀, tá a máa jókòó pàdé yẹn, tán dẹ̀ máa yàn ń bẹ̀ pé wọn ò gbọ́dọ̀ gbọ́ awuyewuye lórí ọ̀rọ̀ yẹn mọ́. Alhaji kò lọ títí, our president ní Fuman ní ìsìn àti ní ọ̀la, wọ́n ń gbègbèsè akọ akọni lórí pé wọn kì í fẹ́ gbọ́ awuyewuye lórí ọ̀rọ̀ ìjà onífújì méjì. Bí àwọn dẹ̀ ṣe ń ṣe nǹkan yẹn, àwa náà tá a jẹ́ ikọ̀ wọn, tá à ń wò wọ́n gẹ́gẹ́ bí ọ̀gá wa, níṣẹ́ làwa náà máa ń gbárùkù tì wọ́n pé a gbọ́dọ̀, kí ni ká ti gbọ́, a gbọ́dọ̀ gbọ́jà ní agboolé fújì. Àwọn bàbá wa méjì ti bí wọ́n ti ń yanjú ẹ̀. A dúpẹ́ pé Ọlọ́run jẹ́ fún wa, ó fún wa yanjú, ìyẹn ti Táyé Currency àti ti Wàsíù Àlàbí Pàsúmà. Ọlọ́run fún wa yanjú, àwa Fuman náà la ṣe àtúnṣe lórí ẹ̀. Àwọn bàbá sí bàbá yẹn, ẹnu mo sọ fún yín lẹ́ẹ̀kan pé ẹnu ọmọ ò gba ìyá mi pàdé mọ́, but àwọn tá a yàn ló lórí wa, wọ́n ṣiṣẹ́ lé lórí débi pé awuyewuye yẹn ó ti ń lọlẹ̀. Àwa náà à ń gbìyànjú rí ní bí ọdún bíi 4 kan ìhùn gan, mo invite ẹ̀yin tẹ́ ẹ jọ̀gá mi pé mo fẹ́ kẹ́ ẹ yọjú sí Ogun State Fuman Carnival wa o, ẹ̀dẹ̀ ẹ gbìyànjú ẹ wá. Ìgbà tó wá di pé gọ́vnà wa tó wà bẹ́ẹ̀ yẹn papòdà, ìyẹn Alhaji Tobacco, àwọn activity tá à ń gbé ṣe lóòrèkóòrè kò fi bẹ́ẹ̀ wáyé mọ́, torí àwọn tí a fi ṣe aṣíwájú wa lógùn lénìí, wọ́n fi bẹ́ẹ̀ mọ dàbídàbí. Tẹ́ ẹ bá ní ibí yìí lọ́nà, ibi tí ò ń ṣọ̀nà náà máa gbé yín gbà. Ẹni tẹ́ bá dẹ̀ sọ fún pé ọ̀nà rèé tó ti ń gbé yín gba ibi tí ò ń ṣọ̀nà, ẹ yànda ẹ̀, ẹ jẹ́ kó rìnrìn yẹn. Àsìkò tó bá rìnrìn yẹn lòun náà má mọ̀ pé òun ti sọnù, kì í ṣojú ọ̀nà lòun gbà. Àwọn ibi tí ò ń ṣọ̀nà tí wọ́n ń gbà, òun ni ò jẹ́ ká wuyewuye míì tún ti wáyé.
Báyìí la ṣe fẹ́ ṣe, báyìí la ṣe fẹ́ ṣe, wọ́n á ní bẹ́ẹ̀ kọ́, báyìí ni ká ṣe ṣe, báyìí ni àwa tá a dẹ̀ má bá wa, à máa wòye. Nígbà bá dẹ̀ ti ń wòye, ẹ mọ̀, ọ̀rọ̀ wọn wá dàbí pé kéèyàn máa yí báyìí lójú kan, kéèyàn máa yípo lójú kan. Nígbà tí mo dẹ̀ ti rí i pé bí ọ̀rọ̀ yẹn ṣe rí nìyẹn, bí èmi ṣe fà sẹ́yìn nìyẹn. Mo fà sẹ́yìn. Àwọn yẹn olóyè mi nífọ̀ náà tí mo fi ṣe bíi chairman, tí mo fi ṣe secretary, wọ́n ṣe déédéé pẹ̀lú wọn, torí wọ́n máa ń lọ bá wọn ṣe meeting bí ọ̀sẹ̀ méjì mẹ́ta. Wọ́n máa ń lọ bá wọn ṣe meeting ní òrèkóòrè, ìjọ́ mẹ́ẹ̀ẹ́dógún mẹ́ẹ̀ẹ́dógún. Nígbà mo wá rí i pé gbogbo ìjókòó wa lógùn kò mú èso tó wuyì wá, lèmi ṣe jókòó mi jẹ́jẹ́. Ẹ ṣé ọ̀gá mi. Iṣẹ́ tí mo yàn láàyò, òun ni iṣẹ́ medical director, ìwòsàn tolóyìnbó dé. Kì í ṣe herbal o, kì í dẹ̀ ṣe traditional o. Ìwòsàn olóyìnbó dé tá a mọ̀ sí ìwòsàn ìlera tẹ̀mí àti tara, òun la yàn láàyò, táwọn èèyàn dẹ̀ mọ̀ wá lórí iṣẹ́ yẹn rẹpẹtẹ. Even gan, iṣẹ́ bàbá mi ni mo lè pè é. Mo bá bàbá mi lẹ́nu iṣẹ́ yẹn ni. Bàbá dẹ̀ wò ṣùnṣùnṣùnṣùn, èmi náà ni wọ́n gbé iṣẹ́ yẹn lé lọ́wọ́ kó tó di pé wọ́n papòdà. Èmi náà wá fẹ́ lójú torí lásìkò yẹn tó wà ní ayé, àwọn ṣí pharmacy ni, wọ́n ṣí pharmacy ni, but èmi wá fẹ́ lójú, èmi tún fẹ́ lójú, à ń operate pharmacy yẹn lọ. Èmi wá tún dá clinic tá à ń fi orúkọ pharmacy yẹn náà pé clinic yẹn Ọláìyá Medical Clinic nílùú Fọ̀nbẹ́. Mo dá sílẹ̀, àwọn èèyàn dẹ̀ ń wá. Mo fẹ́ lè sọ pé láàárọ̀ yìí náà, èèyàn kan bíi méjì náà dá mi dúró tí àsìkò wa fi wá sókè bí eléyìí. Ṣé rí ọ̀rọ̀ tẹ́ sọ wẹ́rẹ́ yìí, ó dá awuyewuye lẹ̀ débi pé wọ́n tún lọ bá oníròyìn pé fọ́tò mi, torí gbogbo picture mi wà lára iléeṣẹ́ mi, pé kán ya picture mi, kán gbé jáde pé mo jalè, mo gbéṣu, mo gbẹ́yẹ, mo gbé ajá, mo gbẹ́ran. Mo ní Ọlọ́run kó ṣàánú mi. Ẹ mọ̀, tọ́rọ̀ bá dẹ̀ fẹ́ rí bákan, ó ní béèyàn ṣe ń ṣe. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, àwọn tí wọ́n wà nídìí ẹ̀ náà, wọ́n tún fẹnu túbá gbẹ̀yìn náà ni pé àwọn ò mọ̀ pé bó ṣe máa rí nìyẹn. Àwọn ṣe bí bóyá táwọn bá folè kàn án, ó dẹ̀ ti tán síbẹ̀ nìyẹn. Ó bóyá Ọlọ́run á ṣí nípò padà, bóyá Ọlọ́run á gbẹ̀mí ẹ̀, bóyá pokùnso fún rẹ̀, bóyá lọ gbé nǹkan jẹ. Ẹ mọ̀, ìgbà tó ń sọ ẹ̀dùn nǹkan tó wà lókun àyà wọn, tọ́lọ́run ò dẹ̀ fún olúwẹ̀ ṣe kó rí bẹ́ẹ̀ ni mo wò pé ìgbà náà ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀, kí la tún máa pè wọ́n? Àlè kò sí agbára kan tá a fẹ́ sà. Àwọn ń ṣe pé kákú kán má gbóhùn wa mọ́ ni nígbà tọ́lọ́run ò dẹ̀ pa wá. Wọ́n ń ṣe pé kórúkọ bàjẹ́ nígbà tọ́lọ́run ò bàjẹ́. Gbogbo àwọn mẹ́sẹ̀gì yẹn náà ni máa fi ṣe àkàwé nínú rẹ́kọ̀dù mi tó ń bọ̀. Bá a ṣe ń ṣe tí ò pàkan lára kò ju pé mo láwọn ọmọọṣẹ́ ń diṣẹ́ omi, mo ní àwọn staff, ní àwọn staff nurse ní the medical work. By the time tán àwọn tí wọ́n wá, èmi náà need láti rí. Tí wọ́n bá dẹ̀ ti rí mi tí mo counsel wọn, máa ti pe àwọn tó máa ṣiṣẹ́ pẹ̀lú nǹkan tí mo counsel wọn fún, wọ́n á ti ṣe.
Tán bá dẹ̀ ti ṣe, kì í ṣe gbogbo ẹ̀ náà ni máa lọ máa, kì í ṣe gbogbo ẹ̀ ni máa ṣe. Èmi tán fẹ́ rí, mo ti sọ nǹkan tí wọ́n fẹ́ ṣe. Bí èmi náà ṣe wà, kì í ṣe pé èmi náà ni mo ní, èmi ni Ọlọ́run wọn nífọ̀ o. Èmi náà tún sì lọ́gàá nínú iṣẹ́ medical yẹn o. Ìbà fún ọ̀gá mi Dr. Aláyàkí tán wà lábẹ́òkúta. Kò sí lànà nǹkan tí mo fẹ́ dà nídìí iṣẹ́ medical, wọ́n á máa ní kí n máa lọ, àwọn wà lẹ́yìn mi ni. Àwọn náà kì í jẹ́ kójú ó tì mí nígbà kankan. Nígbà míì tán bá gbéyàn wá, máa wo ṣùṣùṣùṣù pé iṣẹ́ yìí má jẹ́ ń fi agbára èmi nìkan ṣe, máa refer wọn síbẹ̀. At the end of the day, Ọlọ́run á dẹ̀ gbògo. Èmi tí mo refer wọn, ariwo tèmi náà máa pa pé ah, ara wọn ti yá lọ́dọ̀ mi o. Ọ̀gá mi ni mo dẹ̀ refer wọn sí gbà mo rí pé iṣẹ́ wa iṣẹ́ ọpọlọ ni. Ìtẹ́ bá ti rí pé ó ti le ju agbára tó wà nínú blaganta yín lọ, ẹ̀ tó refer ẹ̀. By the time tẹ́ bá ti refer, tára ẹni yẹn bá ti yá, èèyàn náà ló ṣèwòsàn fún. Torí ìdí èyí, mo máa ń mi ì jẹ́ kíkan pàkan lára. Mo láwọn ọmọọṣẹ́ lóríṣiríṣi ní ìdíṣẹ́ omi, ìdíṣẹ́ medical, mo láwọn ọmọọṣẹ́. But ẹni tó bá lóun fẹ́ rí mi, tí n bá ti sọ nǹkan tó ń fẹ́, tí mo dẹ̀ ti sọ nǹkan tó need, àwọn ọmọ tán máa bá ṣe láì ṣe pé bóyá èmi náà máa tún lọ ṣàwọn iṣẹ́ yẹn. Àwọn ọmọ náà ti wà pẹ̀lú ẹ̀. Ọlọ́run lọ́ba téèyàn ń dájọ́ lé lọ́wọ́. Olótùú, mo fi ọwọ́ gbáyà sí oṣù kẹwàá ní rẹ́kọ̀dù wa máa jáde, oṣù kẹrin láwa yìí, torí a ṣẹ̀fẹ̀ wọ stúdíò ni. Gbogbo àwọn ìrírí tí à ń ṣe atótónu ẹ̀ látàárọ̀ náà, òun la fẹ́ sọ nípa ẹ̀ síbẹ̀ pé kò tán o. Àwa tán ṣe bí bóyá bákan ni, àìbákan náà la tún wà lénìí yìí o. Àwọn ìrírí tá a rí nídìí ohun ẹ fi kàn wá, òun ló mú wa polongo, òun ló mú wa palansa o, palansia o. Bí àṣà ọ̀gá mi kan, Èrè Àsàlátù, wọ́n ní ohun téèyàn kan bá gàn ẹ́ fún, má fi ṣe ìjà. Gígàn tán gàn ẹ́ yẹn, ọ̀nà ọ̀la ẹni o. Gígàn tán ń gàn wá, àwa tún a tún lọ bí àkàbà odù wa níbi eré ayọ̀ wa wà, a tún lọ bẹ̀ ni o. Àjẹ́ nǹkan tí a ní ká sọ fún àwọn èèyàn, rẹ́kọ̀dù wa máa jáde ní oṣù kẹwàá. A dẹ̀ máa wọ studio ní bíi around middle of May ṣá, a wọ studio, a po gbogbo ẹ̀ pọ̀ títí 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 bí oṣù kẹwàá a ṣá jáde. Igbó tí àwọn ọmọ ẹgbẹ́ mi nínú Fuman tí wọ́n gbọ́ ìròyìn wípé ṣé a máa ń wa tẹ́lẹ̀, wọ́n fi nǹkan báyìí kàn án, wọ́n ò pè mí lórí fóònù, ò pè mí lórí aago mi wà ní títàn, mi ò pa, mi ò kì í pa fóònù. Ìjọ́ kejì ẹ̀dẹ̀kẹ́ la ṣe Fuji anniversary wa nífọ̀. Ìtàn fi gbọ́ ọ̀rọ̀ yẹn, ìtàn ọ̀bá fi pè mí, wọn ò pè mí. Àwọn náà tó ń bá wọn pòkìkí nǹkan yẹn ni. Nǹkan yẹn bà mí inú jẹ́ gan-an pé ẹni a tún gbójú okùn lé kò jọ ẹni a gbá. Ẹ̀rín wá pa mí. Nígbà tó tún yá, wọ́n tún sọ pé kọ́ńtì ẹ̀ tó sọ ni wọ́n ní wọ́n ti ń sọ láàrin ara wọn. Àwọn bíi méjì kan náà wá bá mi lé pé chairman, àwọn gbọ́ nǹkan báyìí. Meeting tó dẹ̀ ṣe, wọ́n sọ pé wọ́n máa fún yín suspension. Mo ní ẹ jẹ́ kán announce suspension yẹn. Mo ní bọ́ọ̀ fún mi suspension gan lórí pé ká jókòó pàdé. Mo ní mò ń ṣe déédéé. Èmi mo jẹ́ kí ẹgbẹ́ Fuman kó rinlẹ̀ nílùú Ifọ̀ yẹn lénìí àti lọ́la. Ṣe mọ̀ pé àti ìmọ̀lẹ̀ tó máa mọ́ lọ́la, Àwọn èèyàn tó ń pè tó máa sọ pé, "Chairman, ẹ jọ, ilé ẹgbẹ́ yín, à ń bọ̀ lọ́la." Ṣé wọ́n mọ̀ pọ́n máa bá mi ń bẹ̀ lọ́la ni mo sọ pé èní yìí àti lọ́la lọ́ ṣe ń pè mí lórí ẹgbẹ́ Fullman. Àwọn fẹ́ wá join, àwọn aláwọn iṣẹ́ kan tẹ́ ṣe níbi báyìí báyìí báyìí, wọ́n dẹ̀ ní téèyàn ò bá sínú ẹgbẹ́ Fullman, máa ní kán máa bọ̀, wọ́n dẹ̀ mọ̀ pé àwọn máa bá mi ń bẹ̀. But ìgbésẹ̀ táwọn wá gbé tán fi tọmọdé bọ̀ ọ́, ó yẹ kán pè mí lórí aago, "Chairman, a gbọ́ nǹkan báyìí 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 o, a dẹ̀ ti ń sọ pé kò lè rí bẹ́ẹ̀ o." Àwọn ló yẹ kán tó máa bá mi kọrin kì í pé chairman wa ò ń ṣe irú ẹ̀dá bẹ́ẹ̀. But àwọn náà tó ń lu jazz àti tambourine náà ń lu gbogbo ẹ̀ sí tí gbogbo ẹ̀ fi ń dún. Ìgbà tọ́lọ́run máa nífẹ̀ẹ́ mi, ìpàdé wọn náà wẹ̀ exist dèní. Ìpàdé tó ń péjọ tó jẹ́ pé ó ti ní iye èrò tó ń wálé ẹgbẹ́. Nígbà tí igbákejì chairman tí mo fi síbẹ̀, ara yẹn ò yá, ìyẹn pè mí lórí fóònù, "Ẹ chairman, ṣé wà nílé? Mo fẹ́ ní kí ìyàwó mi wá bá mi gba oògùn stroke." Mo ní mo wà nílé. Mo ní ẹ má rìn nìkankan wá bí o, ẹ má rìn nìkankan wá gba oògùn kankan lọ́wọ́ mi, torí n gbọ́dọ̀ tún fún yín lóògùn kí nǹkan tún ṣe yín, èmi ni máa wà ń díẹ̀. Ẹ̀yin tí mo fojú jọ nílé ẹgbẹ́, tẹ́ ẹ wá gbọ́ pé wọ́n fi olè tí ẹ̀ bá lọ́wọ́ mi lọ́mọdé, ẹ̀ bá lọ́wọ́ mi ní àṣálẹ́, ẹ̀ bá lọ́sàn-án, ẹ̀ bá rọ̀lẹ́ ayé, ẹ wá, ẹ̀yin náà tún wá bá wọn pò kìkì nǹkan yẹn, ẹ̀ pa wọ́n lẹ́nu mọ́. Ẹ má rìn ní kankan wá gba anything lọ́wọ́ mi. Ìyẹn ló kọ́kọ́ wà ní dùbúlẹ̀ àìsàn. Ìkejì ẹ̀ náà tún tẹ́wọ́ gbé ìgbòyà, wọn ti ẹ̀ wá jókòó pàdé mọ́. At the end of the day, mo wá wò ó pé Ọlọ́run ni kì í ṣe èèyàn. Èmi tẹ́ ń dìtẹ̀, èmi tẹ́ ń fi ọ̀tẹ̀ kàn nígbà mi ò sí láàrin yín. Ó yẹ kíbẹ̀ yẹn, èmi tí mo jẹ́ aláìda tí mo jólè, ó yẹ kíbẹ̀ yẹn túbọ̀ máa gbèrú sí ni. Bọ̀tí ńgbà tán ti fọ̀tẹ̀ ṣe é, ó jẹ́ nǹkan tó bà mí nú jẹ́ jù nínú ayé yìí. Ó bà mí nú jẹ́ jù pẹ̀lú bọ́n ṣe gbìmọ̀ tẹ wọn náà tó náà, wọn ò wá wọn ìpàdé yẹn kò ṣe mọ́. Òun ló wá ń jẹ́ ìbànújẹ́ ọkàn fún mi pé ṣé ẹni tó ṣáà lè ní kẹ́ni tó kó tún wó ná. Òun ló ń jẹ́ ìbànújẹ́ fún mi dèní. Èyí tó múnú mi dùn jù nínú tó ṣẹlẹ̀ sí mi nínú ayé yìí ni ijọ́ tí Alhaji Wasiu Ayinde tán ní kí n mú ID card mi wá. Mo dẹ̀ kọ́ bàpò, mo dẹ̀ yọ ID card mi, mo yọ fún wọn pé ID card mi nì. Wọ́n wá issue 480,000 sí inú check. Wọ́n wá gbé iṣẹ́ omi fún mi. Omi yẹn la lò níbi òkú ìyá Alhaji Kollington. Mo wá wò ó pé tí mi ń bá kọ fújì, ṣé mo lè gbaṣẹ́ yẹn? Tí mi ń bá ṣẹgbẹ́ Alhaji Wasiu Ayinde ní níjọ́ yẹn, wọ́n ní kò sẹ́ni bá wa lọ Kaduna, kò sẹ́ni bá wa lọ Jos. Àwọn Coca-Cola tá gbómi fún tó wọ́n wà ní Abayẹ TV bí la ṣe gbómi fún wọn. But gbogbo àwa fún man esco tájọ́ ń kóra wa kiri, ẹni bá ń ṣiṣẹ́ kan ká gbéṣẹ́ yẹn fún. Ìbà fún Alhaji Wasiu Ayinde fún oore ijọ́ kan yẹn tí wọ́n ṣe fẹ́mi Wasiu Alabi Ọláìyá. Ìjọ yẹn nínú mi dùn jù nínú ayé yìí pé mo kọ fújì, mo dẹ̀ ríre inú ẹ̀. Nọ́mbà mi kò ṣe rẹpẹtẹ: 08137674427.